Lọ́wọ́ ajíran gangan òun òmùkù ọ̀la wọn dáadáa wọn ò lè dá wọn kìkìkì wọn ò kì wọ́n sáré owó bẹ́ẹ̀ ni wọ́n bá wọn ní wọ́n sáré ọlà bẹ́ẹ̀ ni wọ́n bá wọn ní.
A rí òkú ọmọ kékeré kan ní spot ibi tẹ́ park mọ́tò yín sí láìpẹ́.
Ah, òkú ọmọdé.
Yes, it's my mom that killed the boy.
What? Ah.
Ha! Ayé.
Ọmọ mi sọ pé mo pààyàn lóòótọ́, pé mi ni mo pẹ́ nìyẹn.
Kí ló ṣẹlẹ̀? Wọ́n bọ̀ mí o dẹ̀ kí ló ṣẹlẹ̀? Wọ́n bọ̀ mí. Bọ́lú bọ́lú.
Kọ́sítọ́mà mi kan ló ṣe ìrajà mi láìpẹ́ yìí tó ṣe lọ mọ́ mi Bólú.
Saliu ló kú ẹ̀. Ta ló pa? Ta ló pa? Ó ti pa àyàn yẹ́rì o yẹ́rì o. Mọ́tò kọ́sọ́mà tó wà ó ti la fi gba àyàn, ó ti kú, hospital bò wọ́n wà. Kí ló ṣe? Wọ́n ní ìyá kan gbọ́mọ sẹ́yìn, wọ́n ní ṣe ló ṣé ẹ̀mọ̀ kò mọ ló máa ń gbókùtà lé tọ́tù, wọ́n ló ṣe ló kílẹ̀ ẹ̀wọ̀n aṣọ òṣò ló lọ́ wọn ọ̀lẹ́ báyìí.
Ọ̀gá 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 yìí sọ bẹ́ẹ̀, yìí sọ pé pààyàn, fóònù yìí ríngì ẹ̀ tí ì gbé.
Fóònù sì rí.
Evidence tó wà lẹ̀ ó strong gan ju nǹkan tí mo lè defend.
You're under arrest.
Arrest? Mi ò mọlé aláwo, mi ò mọlé oníṣègùn.
Ẹ wá wá ní àwọn tó mọ bẹ̀ ṣe wọ́n wá ń wálé ni. Ta ló ní mọ́tò yìí?
Mechanic ni mí sà. Mechanic.
Ẹ̀ka what? Saliu ṣe máa jẹ́ mechanic. Kò ń ṣe mẹkáníìkì.
Good. Ìyàwó lẹ́wọ̀n ọmọ tó kú Ọlọ́run.
Máa rérò rẹpẹtẹ lórí bíríìjì Òṣòdì Òkè, èrò rẹpẹtẹ ń dùnmọ́ta ní Kétu káàkiri lálùmọ̀ṣọ́. Ìyẹn ni pé ẹni rẹ ò wọ́pọ̀.
Wọ́pọ̀ sà.
Sórí bí ṣe wà ní àwọn èèyàn tó ń rush mi pẹ̀lú iṣẹ́ yìí, wọ́n mọ̀ pọ̀pọ̀ lọ ní o. Fine man like me bó ṣe wà na job dey rush us. Wọ́n ń gbéṣẹ́ wá, mi ò lè ràn yàn iṣẹ́. Bọ́lọ́tẹ̀ bá ń ṣọ̀tẹ̀ kan máa ṣe fúnra wọn. Ìlú àkàndọ̀ kọ́ńdẹ́ tó ń pè mí, mo mọ́rísìn tó ṣe ń pè mí condemnation tó ẹni mi.
Ẹ tún ti lọ as usual, ẹ ṣe lọ lánàá tún lọ lé.
Ẹ kí ló wá kàn ẹ́ bẹ́ẹ̀? Kí n tiẹ̀ ṣọ́run ẹ sí mi ni.
Ọ̀kúnkún rán mi sí yín mú náà mo rọra mi.
Where's the particular? Officer, ẹ rántí ojú mi mọ́ ni.
From where, sir? Sorry.
Ọmọ Mr. Kehinde Adéyẹmí ni mi sir.
Mr. Kehinde Adéyẹmí, má tó máa ṣe fíìmù yẹn.
Bẹ́ẹ̀ni sir.
Yeah, it's fine. But mi bí kẹ́ bá mi check mọ́tò mi.
Báyẹ̀rọ. Bàbá gidi. Bọ̀túyọ̀. Gbèsòkè. Kò sí yọmọlẹ̀. Gbẹ̀wẹ̀lẹ̀. Ó yẹ correct yẹ.